Ọlọ́run ayọ̀ bọ́mọkùnrin tí wojú bàbá rẹ̀ dá mi lóhùn lásìkò mi. Elédùmarè, tèmi dọwọ́ rẹ, alágbára. Jẹ́ kó ṣeéṣe fún mi. Kí bá ti ṣe yóò yóò yóò. Ó tóbi lọ́ba, ó tóbi lọ́ba, Mẹ̀sáyà ó tóbi lọ́ba. Mo gbẹ́kẹ̀ mi lé ọ, yóò yóò yóò. Tó bá bá mi ṣe, pamọ́pá wá. Olórúkọ tó tóbi tó tó gbanilà, alágbára, ìjìnlẹ̀ ìfẹ́ ká tó fara ti bàbá Ọlọ́run ní mo gbé ọ̀gá.
We worship you. We adore you. We honor you. You are everything in our life.
Ìrànlọ́wọ́ mi látọ̀dọ̀ Jésù ni, òun nìkan máa ló lè ṣe o. Gbogbo ènìyàn o, ẹ jẹ́ ká jọ gbéga. Ọlọ́run ayọ̀ àtúnfara tì.
Jẹ́ kó ṣeé ṣe. Jẹ́ kó ṣeé ṣe. Gbogbo ìṣòro tí mo mú tọ́ wá, bàbá mi máa yọ. Wọ́n fẹ́ jẹrẹ parẹ́.
Ẹ káalẹ́ níbi kíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi ní London, l'Amẹ́ríkà, ní Nàìjíríà, ní Dublin, ní Germany, gbogbo yín ni mo kí pé ẹ káalẹ́, ẹ kú àbáṣe, ẹ kú ètò. Lórí ètò wa, ètò yín, ètò wa òun la wà lọ́wọ́lọ́wọ́, One Hour with Christ, wákàtí kan pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n kí a tó máa lọ nínú ètò, níbikíbi tí a bá ti ń gbọ́ mi, mo fẹ́ kí gbogbo wa ká tẹríba, ká gbàdúrà. Tó tí a bá wòye, a máa mọ̀ pé èní ni ọjọ́ kìíní nínú oṣù November. A ní láti gbàdúrà, a ti wà ní oṣù tuntun. Gbogbo aláwọ̀ nǹkan tuntun Ọlọ́run tó dá wa sí láti January títí di wákàtí, ó yẹ ká fi ọpẹ́ fún un. Níbikíbi tí ó bá wà, fún ọmọ gẹ́gẹ́ bí ọmọ tó bá mọre, ẹ jẹ́ ká tẹríba láti gbàdúrà ká tó máa lọ nínú ètò náà. Jehovah
Mímọ́.
Jesus Christ,
Holy,
Holy Michael,
holy.
Everlasting Lord, Father, we thank you.
Thank you, Lord Jesus.
We give you honor and adoration.
Thank you, Lord.
We adore you, Lord, because you are the worthy of our praise, O Lord.
Thank you, Jesus. Hallelujah.
We thank you for count us worthy, O Lord.
Thank you, Lord.
From January to this moment, it's not because we are someone, you are somebody before, but because of your grace, O Lord.
Yes.
That is why you spare our life to this moment, O Lord.
Thank you.
Father, take all glory.
Amen.
We thank you for everything you have done regards our family.
Thank you, Lord.
Father, Lord, we thank you for everything you have done. Because many people, even they wish us to be not alive, but because of your grace, you spare our life.
Yes.
You protect us, O Lord.
Thank you, Lord.
Lord, we cannot do anything without you, Lord. That is why we are thanking you today. Father, Lord, accept our thanks in the mighty name of Jesus.
Amen.
We are commit everything before you that we cannot do without you, Lord.
Amen.
We ask for the Holy Spirit, the Spirit of direction.
Amen.
We ask for the Spirit that will speak, that everyone will tremble, oh Lord. Father, Lord, we ask for the Father grant to us in the mighty name of Jesus.
Amen.
The Spirit of wisdom. Father, we ask, oh Lord, the Spirit to lose bondage, the Spirit to scatter every work of devil.
In the name of Jesus.
We ask for it, Father, grant it to us, O Lord.
Amen.
As we are going to your work, Father, go along with us.
Amen.
Everyone that under my voices tonight, I pray that everyone that may be your problem, everything that may be your problem, everything that the devil may have done in your life today, because you are under the voices today, I pray in the mighty of the every yoke shall be broken.
Lord Jesus. Amen.
Every yoke shall be broken.
Amen.
Every yoke shall be broken.
Amen.
Today is the first day of November.
Yes, Lord.
I pray that the testimony will be your portion.
Amen.
I pray that testimony will be your portion.
Amen.
Everything that the enemy have said that there's no way, I pray that today the Lord will make a way for you.
Amen.
Heaven will make a way for you.
Amen.
I said Daddy will make a way for you.
Amen.
Heaven will make a way for you.
Amen.
Daddy will make a way for you.
Amen.
Daddy will make a way for you.
Amen.
Your life will never remain the same.
Amen.
You that have been crying, that will say, how are you going to do it? By the spirit of the anointing, by the voice of today, the Lord that created, that opened, that created, that make the children of Israel to walk on the Red Sea, that make a way where there's no way. That God said will make a way for you.
Amen.
I said that God will make a way for you.
Amen.
Every enemy that is running away because of life, they will die suddenly.
Amen.
I said they will die suddenly.
Amen.
This month of November will be your month.
Amen.
This month of November will be your month.
Amen.
You will stand as a living testimony.
Amen.
I said you will stand as a living testimony.
Amen.
I said you will stand as a living testimony.
Amen.
I said you will stand as a living testimony.
Amen.
Everything connected to you, everything connected to your life will receive life.
Bẹ́ẹ̀ni. Amen.
Everything that have done concerning your destiny will receive life.
Amen.
I said everything you have that you have already lost hope upon, I said they will receive life.
Amen.
I said they will receive life.
Amen.
The restoration will rise upon them.
Amen.
Restoration will rise upon them.
Amen.
The blood of Jesus will share upon them.
Amen.
Everything that you even thought that it's not possible again, as from now forth, as from for today, everything will continue to possible.
Amen.
I said will continue to possible.
Amen.
You will not be the same.
Amen.
Thank you, Jehovah.
Thank you, Lord.
Thank you, Jehovah.
Thank you, Lord.
Thank you, Jehovah.
Thank you, Lord.
Father Lord, we commit the environment before you. Father Lord, I soak the environment in the blood of Jesus.
Blood of Jesus.
I soak every ear in the blood of Jesus.
Blood of Jesus.
I soak everyone under the shadow in the blood of Jesus.
Blood of Jesus.
I soak everyone under the voice in the blood of Jesus.
Blood of Jesus.
I pray that at the end of everything, your name will be glorified.
Yes. Amen.
Thank you, Jehovah.
Thank you, Lord.
In Jesus' mighty name we have prayed.
Amen. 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 In Jesus' name.
I thank everybody and I welcome you to the program. My name still remains the same. I'm Evangelist Dayo Akinde, aka Woda Dayo. I'm the presenter for this program. And as you know that the purpose of this program is for prayer and some ministrations. As you know that today is a special day. It's the first day in the month of November. Ó yẹ ká mọ̀ pé ọjọ́ nìyí ó jẹ́ ọjọ́ tó lágbára ni. Tí kò bá ṣe ọlá Jésù, kí làwa jẹ́ níwájú rẹ̀? Ìjẹ́ tó bá ṣe pé ó dá wa sí, ìjẹ́ ṣàwa lè dúró níwájú rẹ̀ láti máa sọ̀rọ̀ lónìí? Ṣùgbọ́n Ọlọ́run dá wa sí. Tá a bá wò ọ̀pọ̀ òjò ló ti rọ̀ from January to this moment, a millions of people have gone, but God is still alive, still good for me and you. He still count you and me worthy. Because that is to say that you are very special, you are peculiar. God wants to use you. God wants to take you to a certain level in your life.
Amen.
I want you to appreciate him. We are going to praise him.
Amen.
We are going to worship him because it's a worthy of our praise.
Amen. Amen.
It's the worthy of our praise.
Amen.
It's I am that I am, the omniscience, omnihearing.
Amen.
Is a God that has the key of life.
Amen.
If you believe in him, I prophesy that everything that you have lost hope, this month, I give you 3 days, you will receive it.
Amen.
I said the blessing that you have been expecting, that the enemy said you cannot receive, from the 9 to 3 days, I said you will receive it.
Amen.
Authoritatively, I said you will receive it.
Amen.
Authoritatively, I said you will receive it.
Amen.
Today is the first day. Go ahead today's date. Everywhere that the enemy has said there's no way for you, the Lord will make a way for you.
Amen.
I want you to appreciate the Lord. I want you to appreciate him. I want you to worship him. Open your mind. It's not by your power. It's not by man, but by the Spirit that said there's Lord.
Amen.
Agbára ò lè ṣe, ipá ò lè ṣe, òun nìkan ló lè ṣe. Kò síbi kan tó lè lọ bí kò ṣe pé bá di òpó Ọlọ́run mú. Kò sẹ́nìkan tó lè fún ọ ní nǹkan. Tí èèyàn bá fún ẹ nìkan, ó máa bèrè ni. Ṣùgbọ́n tó lọ́wọ́ bá ti fún ẹ, kò sí condition lórí ẹ̀. When God give you everything, he give you no condition. But when man bless you, they will still receive something in return. But if God bless you, there's no condition.
Yes.
That's the blessing of God. That is what you need to have for God. I want you to worship and thank him. We are going into some ministration. We want to thank God for what God has done in our life.
Amen.
And as we are going, and I pray that the Holy Spirit will continue to radiate and work with us.
Amen.
Nítorí ìwọ ni ó dá ohun gbogbo, Olúwa, ìwọ ni ó yẹ. Kábíyèsí o, Ọlọ́run, kábíyèsí o. You are the God of heaven and the earth. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí, kábíyèsí o. Alágbára, kábíyèsí o. You are the God of heaven and the earth. Kábíyèsí o, kábíyèsí o. Ọpẹ́ ló yẹ ọ́, Bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run wa. Hòsánà yẹ ọ́, ó ṣé o Bàbá. Ọpẹ́, ọpẹ́ ló yẹ ọ́, Ọlọ́run Bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run wa. Hòsánà yẹ ọ́, ó ṣé o Bàbá. Ọpẹ́, ọpẹ́ ló yẹ ọ́, Ọlọ́run Bàbá olóore, ìyìn Ọlọ́run tó tóbi nínú ohun gbogbo. Ọlọ́run tó ṣẹ̀dá gbogbo ènìyàn. Òbírí afọ́jú òkúta àbá tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni. Àwọn kan ta sọ́mọ̀ bí ẹni taṣọ. Ọlọ́run tó ṣẹ̀dá gbogbo ènìyàn á gbé ọ̀gá. Ekwueme, Ekwueme, Ọlọ́run, Ekwueme, obi ọmọ, you are the living God. Eze, no one like you. Ọ̀gẹ̀nẹ̀ Ọlọ́run Jésù mẹ́rọ̀. Continue to worship him. He's the worthy of our praise. Ọ̀gẹ̀nẹ̀ rorò Ọlọ́run wà ní àgọ́ ọ̀gẹ̀nẹ̀ alágbára gíga ọ̀gẹ̀nẹ̀ rorò. The all-sufficient God. Jésù mẹ́rọ̀ ọ̀gẹ̀nẹ̀ rorò wà àgọ́ ọ̀gẹ̀nẹ̀ ó tóbi o, Ọlọ́run tóbi. Jésù mi tóbi, ó tóbi, ó tóbi o, Ọlọ́run tóbi. Gbogbo ayé ẹ bá mi gbéga. Àṣìṣe fún ìfẹ́ tó mọ ẹ̀mí wa. Olúwa ilé wa pẹ̀lú wa. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ fún ìjọ Jèhófà. Ká sì rántí, ká sì rántí ọ̀run mímọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ fún ìfẹ́ tó mọ́ ẹ̀mí wa. Olúwa ilé wa pẹ̀lú wa. Ọ̀nà ọpẹ́ mi pọ̀ mi kò lè sọ́tọ̀. Ọlọ́run máa sọ fọlọ́run bẹ́ẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀, wọ́n ṣe wọ́n tí mo lè ṣe. Alágbára gíga o, bàbá aláàánú mi, ó máa ṣe ó bàbá. He's the awesome God. He's the God that answers all prayer. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, n kò lè sọ́tọ̀. Ọlọ́run, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, wọ́n ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ó máa ṣe ó bàbá. Ní gbogbo ayé kò mà sẹ́ni bí rẹ Ọlọ́run. Ní gbogbo ayé kò mà sọ́ba bí rẹ. Ọba tó ní ohun gbogbo, ọba tó ga, òkè biribiri, àpọ̀jù ẹkúta, ẹ̀rìjẹ̀jẹ̀ létí òkun, kábíyèsí ẹ̀ Ọlọ́run. Àtóbi jù lọ́ba wa. Ọlọ́run, ẹ̀rù jẹjẹ lọ́ba wa. Bàbá mi ò níbi tí Jésù bá wà, ojú kò lè tì wá. I thank the Lord Almighty for the grace, and I pray that the Lord Almighty will accept our praise.
Thank you, Lord Jesus. Amen.
We want to speak about the Word of God. We all know that this body has no gain. The flesh is nothing. It's the spirit that gives life. Ọ̀rọ̀ Ọlọ́run Òun ló mú ìmísí sẹ́nìyàn. The Bible recorded that when God created man, he used an ordinary clay to make a man, but when God speak the word into the man, the life came. So this word is the word that can give you life. It can give you an assurance. It can give you hope upon everything you are looking for. That is why the word of God is powerful. That is why you have to take the word of God very crucial. The last week, we speak about the purpose. We are still on the continuation of the word of God. We speak about the purpose of God. The purpose of God in your life. We touch some areas that what God are expecting us to do. And it will make us to understand our purpose in this life. We expatiate and we discuss about the calling of everyone. And we explain by saying that there's no one on this life that God has not called for a purpose. You are not created by accident. God called you for a purpose to do something for Him. You are very crucial and you are very important in the presence of God. And sometimes people are saying that in sense we gather sense. Everybody is very important. Everyone is very crucial. Even though the little thing you can do for God is all welcome. Everything you can do, because God has created you to do something for Him. God has protected you from January to this moment. What have you gone? What have you done for God? That's you have to search within you. You have to search within you that what have I even give to God? God does not need anything, does not require anything from you. But what God has required is for you to praise Him. Praise Him. Acknowledge Him that He is your God. Is the I am that I am. Is the omniscience, omnipotent. It's omni-hearing. He loved the all sinner. He said, "All you sinner, come to me." Ọlọ́run fẹ́ràn ẹlẹ́ṣẹ̀ púpọ̀. No matter what you may have done in the past, once you're ready to come to Him and convert to Him and to follow Him, because the Bible recorded that for all have sinned and come short of the glory of God. But it's by the blood that we are redeemed. It's by the blood that we are alive. The blood of God has given us the redemption. That is why that there's no redemption after the death of Jesus Christ. Àti sọ àti pa àti kàn mọ́ àgbélébùú nítorí ẹ̀ṣẹ̀ tèmi àti rẹ. It is not left for me and you to walk with Him. It is not left for me and you to walk with Christ. We need the Spirit to walk with Christ for you to discover your purpose in the Lord. He said that I am the way and the truth of the life. He said that in John 14:6. He said, "I am the way and the truth of the life." So if God is the way and the truth of the life, so why you still believe that there is something that can come without God? So that means He has already shown us the way that without Him we cannot receive anything. So why don't we buckle up ourselves? Why don't we accept Him? Why don't we walk with Him in order for us to able to achieve what we're supposed to achieve in life? Are you there, ma?
John
John 16.
14.
John 14, yes, 6.
John 14:6.
Yes.
Jesus said unto him,
Jesus said unto him, He said unto you, you that are listening to me, God, Jesus said unto you that, yes, I am the way, the truth, And the life.
"I am the way, I am the way, the truth, and the life. No man cometh unto the
No man that cometh unto me, yes, By me.
but by me."
So there is no way. Kò sí àbùjá lọ́rùn ọ̀pẹ. There is no shortcut. The only way of the light and truth is by Him. So if you still believe that something can happen without God, no. Everything that you are looking for, ṣe ló dàbí ẹgbẹ́ wọn ní nǹkan tí èèyàn wà lọ sí Sókótó wà lápò Sókótó. What you are running a race for, God has everything in hand. He has the blessing. He has the blessing. He can, if you love, if you like, He bless you. If you like, He can do anything with your life because He's the author, the finisher. He's the one that created you. He created you for a purpose. So you have to take it Very serious and crucial. Know that He is your God. He's the God that answers everything. So what is even burdening your mind? What are you even looking for? There's nothing. So why don't you just come back to Him? Why don't you just turn back to Him? And I pray that the Lord Almighty will give you the grace and the spirit to walk with Him.
Amen.
I said the Lord will grant us the grace and the spirit to walk with Him.
Amen.
So the Bible said that it's better to put confidence in God. Because when you put confidence in Him, He will show you the way. And He will always be with you. And He will always watch over you and guide you.
Amen.
There is no one on earth. The only protection is from God. So that is why you have to walk with Him. You have to do what is expected to do. And I pray that the Spirit of God will never leave us lonely.
Amen.
He said, you confess with your mouth that I am the light and truth. You must confess Him. You must confess Him that is your Lord and Savior. Having done this, that means you accomplish your purpose in life. If you look at the Romans 10, from 9 to 10, if you confess Him that is with your mouth that is your Lord and Savior, that means you accomplish part of what God has expected you to do in life.
Romans 10.
Romans 10, from 9 to 10, from 9 to 10.
That if thou shalt confess with thy mouth
If you confess with your mouth the Lord Jesus,
the Lord Jesus, and shall believe in thy heart
and you believe in Him, yes,
that God has raised him from the dead,
that is true, true, He has risen.
thou shalt be saved.
Yeah, that they nailed Him on the cross because of me and you, and He has risen, and you will see that you will have everlasting life. That's the truth. That's what we are, because if you believe in the resurrection of Jesus Christ, that means that everything you are looking for, it is settled. And I pray this night that everything that you even thought that is not possible, the blood of Jesus will resurrect everything, and everything will fall into place.
Amen.
I said, everyone that have even said that you cannot make it in life, everyone that have said that as you come, that you travel abroad, that the same way you come back home, because of the word of today, I said the resurrection of the blood that shed on the cross of Calvary, it will work for you.
Amen.
I said work for you. I said work for you.
Amen.
Your word will turn to testimony.
Amen.
Your life will turn to testimony.
Amen.
Your life will turn to testimony.
Amen.
By the time you come to the end of November, I say you will be the first person to give a testimony.
Jesus. Amen.
I say you will be the first person to testimony.
Amen.
I say you will be the first person to give a testimony.
Amen.
What are we saying? Let us see ourselves as a Christ-like. Let us see ourselves as a good children of God. Let us lay a good foundation. Let us see ourselves as an image of God. Let us acknowledge our purpose with God. God will not even created you if you are not useful. Everybody is useful. Nobody is useless. Nobody is useless. God has called you for purpose. It is just left for you to discover what God has called you for and work with it. If you look at Psalm 86, verse 9, he said something. And verse 12 as well. Psalm 86, verse 9 and 12.
86, 9.
Yes. Yes.
All nations whom thou hast made shall come and worship before thee.
All nations. That is to say, all nations, everybody. It's not only one person. That means it's the supreme God. It's the awesome God. It's the I am that I am. It's the one that created the universe.
Amen.
It's the God that holds the whole life. So everybody, every nation is coming to bow down before him. So that is to say that he has all the power. All the power. Olúwa ti fi gbogbo agbára tó wà láyé àti fi fún mi. All the power is given to him. So you must worship him. You must accept him. Continue, ma.
O Lord, and shall glorify thy name.
Oh Lord, And you have to glorify his name.
For thou art great and doest wondrous things.
Yes. He has done a lot of things for you.
Thou art God.
Look at it. Look at you now. You slept yesterday. You don't even know the catalyst that wake you up. You don't know the catalyst that wake you up. Yeah.
The bread that even that the bread you eat comfort, I mean comfortably, no problem. And you can even perceive, you can smell, you can you see, if you look at, if I examine what God is doing, you will know that it's uncomparable God. It's an awesome God. Look at what thing God has done for you. You will discover that you are just enjoying all this free of charge. If man do anything for you, they will ask for something in return. But God has given you all these things for free of charge. What God has ever expected for you, what the only thing that God has expected from you is just for you to worship Him and accept yourself, and discover what God has given you and make yourself available as a vessel for Him. It's not until you call yourself a pastor before you be a vessel for God. You can be anything. You can be doing anything. Anything that you are doing that will make people to convert to God, or that will add a value to people's life. It's okay. There is a little thing you can do without even money that will bring a positive to people's life. Those are what God is expecting from you. Let us just get up from our sleeping. It is time for us to know what we are doing. It is time for us to walk with Christ. It is time for us to discover our calling. I pray that the Lord Almighty will help us.
Amen.
I want you to understand that you are created for good.
Amen.
You are created for good. If you look at the Galatians 5:22 to 23, you are created for good. There is a reason why you be created. You are not created by accident. You are created for good. Because the Bible records that everything that God has created, He created it for good. Ó dá ènìyàn láwòrán ara ẹ̀, ó tún dá ọkùnrin, ó dá obìnrin, ó ní kò dá kọkùnrin nìkan kó wà, ó tún dá obìnrin pé kó máa jẹ́ ọ̀ràn, that is just to be an helper. So everything is perfect. Galatians 5:22 to 23.
22.
20.
But the fruit of the Spirit is love,
The fruit of the Spirit is love, joy, yes, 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 yes.
joy, peace, long suffering, gentleness, goodness, and faith.
That is what God has created. He created the good things. He created things that are good. God has not created good, I mean bad. So you are designed for signs and wonder. So you have to love your neighbor as yourself. You have to accept him. Even though when your neighbor, your friend are doing things that you don't like, you can call him to advise him that, oh, what you are doing is not good, my brother. I want you to just change and do this. That is what God expects you to do. It's not for you if it's not that your fellow neighbor is doing something and you go back and what? Continue to bite the person or you do something. No, we should stop doing all that. It is time we know the God we are serving. You cannot be asking for the grace of God and you are still living in sin. No, it's not possible. Ẹ má ṣe nǹkan tó dáa. Má bà àyàn jẹ́. No, don't do that. Everybody has their own glory. Kò sẹ́ni tí ò ní ògo títí ẹ̀. Everybody has his own talent and own glory. Don't jealous because of someone has a glory or that you don't have. You have your own. It is not left for you to discover your own glory. Discover your purpose. That's what we're saying. Discover your purpose. Don't be because of Mr. A can do better than Mr. B and you start being an enemy to Mr. B. It's not good. Let us be sincere to ourselves. Why don't we help ourselves? Let us be our brother's keeper. Let us be a helper to others. If you see that your neighbor is doing something and he needs a little help, you just need to help him and let him get to where he's supposed to get to in life. But I want you to understand one thing tonight, that God has already assigned you for someone, for you to help someone in life. If you fail not to help the person, you may not enter the kingdom of God. God has assigned you to help one person in life. Either you believe it or not, God has assigned you to help one person in life. But if you fail to help the person, you will not see the kingdom of God. I've heard a lot of, it's not by, even they told me, I've seen the man myself in my town. This man, when he was alive, he was suffering people with water. This is my, is I've seen, I see this man myself. It's not a story. It's not by I read it. It's a face to face. When this man was alive, he was intimidating people with water. But when the man died, The gate of heaven was not open. They have to send the man back. When the man come back, he was not telling us what he has saw. So whatever you do in life, if God has assigned you to do something, you don't do it, my brother and sister, you cannot enter the kingdom of God. That is why you have to change your mindset today. Forget about what is doing outside. Forget about what is going out. But what the race you are running is the kingdom of God. Because ohun táyé yìí ó máa báyé lọ. Wọ́n ní ayé wọ́n sí ayé yìí tí wọ́n sí ẹ̀gbẹ́ kan. Sátánì kiri fún ìtìjú. Ẹlẹ́ṣẹ̀ yára àwọn nǹkan kan yẹn. This is the salvation vehicle. We are preaching Christ is the salvation. Is the salvation. Is the vehicle for the salvation. So it is time for you to find yourself there. Because if you don't find yourself there, at the end of the day, this world and this world administration we are saying today, so that the world will not judge you. That is why you have to think twice. Don't be adamant. Don't be ignorant to the word of God. You are sent for one person to help in life. If you fail to help people, you will discover that you will not see the kingdom of God. You don't need to be a millionaire or billionaire to help people. There is a one person that God has assigned you for to help. Whatever you have, you, your substance and everything for God. And I pray that the Lord Almighty will never leave us lonely.
Amen.
I said the Lord will not leave us lonely.
Amen.
If you look at the book of Psalm 96 verse 3. Psalm 96 verse 3 and Isaiah 12 verse 4.
96.
Verse 3.
Declare his glory among the heaven,
Declare his glory among his heaven
his wonders among all people.
and his wonders among all people. Yes, continue, ma.
And his wonders among people. For the Lord is great
For the Lord is great
and greatly to be praised.
and is great to be praised. Are you praising?
He is to be feared above all gods.
If you need to fear him, you must know that he's the one that can kill, is one that gives life. If the Lord said to that everything you are doing to do, well, it is time. You cannot do anything because he has the key of your life. So why don't you even walk with him? Why don't you believe him? Why don't you walk with him? Why don't you just do what God has expected you to do? Why are you adamant? Because if you come today and say, oh, enough is enough, you cannot question him. If God likes, he bless you. If he likes, we just say, this is where you're going to be. You will not even go beyond this. So the key of blessing is in the hand of God. Whatever you are looking for is the hand of God. You are looking for fruit of womb, is the hand of God. You are looking for breakthrough, is the hand of God. You are looking for healing, is the hand of God. You are looking for success, is the hand of God. You are looking for liberty in life, is the hand of God. You are looking for anything, wherever you may be hearing me tonight. You are looking for the peace of the land where you are at the moment. Ask from God, He will give you. Tolúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àtàwọn tó tẹ̀dó sínú rẹ̀, torí pé òun ló mú ẹ wá sílùú yìí. You didn't come there by accident. It has been written that you come there. It has been written that you left your father's land and go to a certain place without no postcode, and eventually you find yourself in abroad. It's a purpose of God. But the one thing that God has, what God has, that God wants you to do is to embrace Him, is to declare Him, is to accept Him, is to worship Him, is to help others. After doing this, you are safe. You are safe. There's no amount of money you can have in life without Christ. There's no peace. But you may not have much. You may just be average. But if you have Christ, there will be peace. So I want us to work for the purification of our soul. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ fún ìwẹ̀nùmọ́ ẹ̀mí àwa. Let us work for the kingdom of God. Let us work for the kingdom of God. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ pẹ̀lú Ọlọ́run. Òun nìkan ló lágbára. Agbára láyé àti lọ́run àti fífún. Is the author, the finisher of our faith. Ẹ jẹ́ ká di òpó rẹ̀ mú. Ká mọ́kàn kúrò ní àwọn kan.
Let us take our mind from all the anxiety things and let us hold on to Him. Just have faith in Him. Have faith in His love. And you will discover when you taste of His mercy, you will not see the glory. Mo gbà á ládùúrà pé ẹ̀mí mímọ́ Ọlọ́run tó máa gbé èèyàn tayọ gbogbo nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ yìí, yóò bà lé gbogbo wa.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run tó máa gbé èèyàn ṣe rere ní orúkọ Jésù, mo ní yóò bà lé gbogbo wa.
Àmín Jésù Kristi.
Ìwé Isaiah verse 12, Isaiah verse 12, Isaiah chapter 12 verse 4.
4.
Yes.
And in that day shall he say,
And in that day shall he say, "Praise the Lord, call upon his name, declare his doing among the people, make mention Is the name of God is exalted.
"Praise the Lord, call upon his name, declare his doings among the people, make mention that his name is exalted."
Are you doing what God expects you to do? Are you proclaiming his glory? That is the question you need to ask yourself. Mo gbà ládùúrà pé ire, ayọ̀, àánú ní orúkọ Jésù yóò jẹ́ ìpín gbogbo wa.
Àmín Jésù Kristi.
Tútù White word, mo gbà ládùúrà wípé ẹ̀mí mímọ́ Ọlọ́run lórúkọ Jésù kò ní fi ọ́ sílẹ̀.
Àmín Jésù.
Agbára tí máa mú èèyàn tayọ ní orúkọ Jésù, tútù White word, lórúkọ Jésù kò bà ní ọ.
Àmín Jésù.
The spirit of excellence, I bestow upon your life in the mighty name of Jesus.
Amen.
Joe Johannu, I pray for you in the land of America. Go and excel.
Amen.
Go and excel. The Lord will establish you for good. And everything you are laying your hand upon will prosper.
Amen.
I say will prosper.
Amen.
Ọba Olúwa ṣe mí lógo, mo gbà ládùúgbò pé òǹgbẹ ọkọ̀ ohun tó ronú fún, tó fẹ́ kọ́ wọn kó ṣe fún ọ, tí wọ́n rò pé tó ń rò pé ọ̀nà òun fẹ́ gbégbà nínú oṣù yìí ni aláàánú kan tó ju ẹgbẹgbẹ̀rún ènìyàn lọ ní orúkọ Jésù kó lè pàdé ọ.
Àmín Jésù.
Aláàánú kan tó máa mú ẹṣẹ tó rò lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù, Olúwa kó mi pàdé ọ.
Àmín Jésù.
Yes. Abímbọ́lá JP Àkàndé, gbogbo aládùúgbò wípé ọba tó yí ìgbà yí èèyàn padà, ìwé máa ń sọ pé nígbà tó lọ́run yí ìgbà yí Jábẹ́sì padà, ó di ẹni ọ̀tún, ó di ẹni orílẹ̀-èdè ńlá. Ní orúkọ Jésù, ọ̀run kó yí ìgbà yẹn padà.
Àmín Jésù.
Ọ̀run kó yí ìgbà yẹn padà. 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 Mọ̀dé ọmọ ní mọ̀ṣẹ́, mo gbàdúrà fún ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ Ọlọ́run, èyí tí a máa fi ṣiṣẹ́, èyí tí a máa fi débi òkè, ní orúkọ Jésù lórí ọ̀run fàdé lọ́wọ́.
Àmín Jésù.
Ìyá àbẹ̀rẹ̀, mo gbàdúrà fún ní orúkọ Jésù, ọ̀run kò fà lọ́wọ́ sókè.
Àmín Jésù Kristi.
Ẹ̀mí náà kò fà lọ́wọ́ sókè. Àlejò kò fà lọ́wọ́ sókè. Mo gbàdúrà fún iléeṣẹ́ ìbílẹ̀ rédíò, ọ̀run kò sún ọ síwájú.
Àmín Jésù.
Ọ̀run kò sún síwájú. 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 Gbogbo àwọn tí ń gbọ́ wa àti àwọn tó tún máa gbọ́ wa lẹ́yìn ètò yìí, mo gbàdúrà pé nínú oṣù yìí, nínú oṣù yìí ni mo ní kò ní di ọ̀la, nínú oṣù yìí gbogbo ẹgbẹ́ ìyẹ̀mọ́ Ọlọ́run, gbogbo ìpè èyí tí a fẹ́ lóore ní orúkọ Jésù, ọ̀run tó pè mí tó ní kó máa tẹ̀síwájú, kí máa gbàdúrà fún èèyàn, ní orúkọ Jésù, mo ní kó dá sọ̀rọ̀ ayé yín.
Àmín Jésù.
Gbogbo tẹ́ ẹ sunkún fún ní orúkọ Jésù, ọ̀kan ṣe fún yín.
Àmín Jésù.
Ayé yín kó gbà ọ̀tún.
Àmín Jésù.
Ayé yín kó gbà ọ̀tún. Ayé yín kó gbà ọ̀tún. Ìgbà tó kó wọnú ayé yín kákẹ́ ń kú oríire.
Àmín. Ṣé bàbá.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín Jésù.
What are we talking about? We are talking about the supreme and excellent God. The God that have the key of life. The God that have the creator of the universe. The God that have the life. When he comes today, when he says it's finished, it's finished.
Yes.
So that is why we need to acknowledge him. We need to accept him. We need to work with him. We need to do what he expects us to do. When you look at the Matthew 28, verse 19 and 20, he says something about our God, the God of the universe, the God that we believe. We don't believe in another God, but we trust in him. We don't have any other thing, any other God, But we know is that is a Jehovah, is the excellent God.
Matthew 28,
Matthew 28:19.
Go ye therefore and teach all nations, baptizing them in the name of the Father and of the Son and of the Holy Ghost, teaching them to observe all things
Go ye therefore, teach all nations, Oh yes. Teach them to observe all things.
whatsoever I have commanded
That is what God has already tell us to do. Yes, continue, man.
Whatsoever I have commanded you.
For whatsoever I have commanded you, that if you refer to the Exodus 20, everything that God has commanded you not to do and to do, yes.
And lo, I am with you always.
And yes, I am with you, that if you diligently follow the instruction of God, He said, I'm with you. That is assurance. That's the assurance I want you to know today. Tó bá ti ní Ọlọ́run, ó ti ní gbogbo nǹkan. When you have Him, there's an assurance. No weapon will fashion against you prosper because you have Christ in you and His liveth in you. Mo gbà ládùúrà pé ẹ̀mí mọ́ Ọlọ́run ní orúkọ Jésù yóò bà lé ọkàn ẹ. Ẹ̀mí mọ́ tó máa mú ọ ṣe rere, ẹ̀mí mọ́ tó máa sún ọ síwájú ní orúkọ Jésù kó bà lé ayé ẹ. Ẹ parí ibẹ̀ mọ̀.
Unto the end of the world.
Unto the end of all.
Of the world.
Yes.
Amen.
Amen. Adéọlá Adéyẹmí ní orúkọ Jésù ọ̀run kò fà ọ́ lọ sókè.
Amen.
Eunice Abídọ́rin ní orúkọ Jésù, ọba tó máa ń ṣe ọ̀rà tí ayé kò lè ṣe ní orúkọ Jésù nínú ọ̀sìn Olúwa kó ṣe ní ayé ẹ, ìyanu kó ṣẹlẹ̀. Ẹnikẹ́ni tó bá fẹ́ pè fún, because we are in the time of prayer, a ti ṣetán láti gbàdúrà fún àwọn èèyàn. If you want us to pray for you, if there's something that you are looking for, if there's something that you want God to do for you, can you call on this number: 07459353799. Tó bá fẹ́ pẹ̀lú ètò ká gbàdúrà fún ẹ, àkókò àdúrà ní láti gbàdúrà fún àwọn èèyàn. This program is designed for prayer and for praise. Àkókò tábà ní kò sí ìṣòro náà bó ṣe tó, Ọlọ́run fún mi, ó fún mi ní májèmú pé ó bá gbọ́ pé kò sí bí ìṣòro náà bó ṣe tó, ó lóun ṣetán láti wó palẹ̀palẹ̀.
Amen.
Kò sí ní. If there's anything you are going through, if there's any problem that you think that, oh, you don't know where out, call on this number: 07459353799. Ẹ lè pè lórí WhatsApp, àyè wà fún láti pè yín láti Nàìjíríà, ẹ lè pè lórí WhatsApp. We are ready to pray for you. So tẹ bá fẹ́ àdúrà, ẹ pè. But we are still continuing the program, but we are going to go for an advert for a few minutes and we will come back to the program again. Thank you, everyone.
Hey, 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 hey! Holy Trinity Family Pilgrims, the Masters at Holy Land Pilgrimage. We are at it again. Jerusalem Pilgrimage. Are you a Christian? Do you love Jesus? Would you like to experience firsthand what our Lord passed through for us? Join Holy Trinity Family Pilgrims this year and witness the glory of God. Visit River Jordan, Mount Carmel, the Sea of Galilee, Nazareth, the birthplace of Jesus, Jericho, Gethsemane Garden, Bethlehem of Judea, the burial place of Jesus Christ, and many more of the historic places you have been hearing about in the Holy Bible. This pilgrimage is bound to enhance your understanding of the Holy Bible and bring you closer to God. As part of your experiences, you will climb the Mount of Beatitude, get baptized in River Jordan, visit the home of Mary and Joseph, Jesus' earthly parents, swim or float on the Dead Sea, present your prayer request directly to God at the Wailing Wall. In short, you will follow the footsteps of our Lord Jesus as he lived in those days. At Holy Trinity Family Pilgrims, your physical and spiritual comfort are our priority. Listen to someone who has experienced us.
We really enjoyed today. We moved around, we saw what they do, the culture and everything. And that brings the better understanding of the Bible and even the man, our Lord Jesus Christ, to us. So we are more delighted and more happier today, and the knowledge that we get today is uncomparable.
Holy Trinity Family Pilgrims based in London will take care of your transportation, accommodation, guidance and tourism needs. We have been doing it and we will continue to do it. Spaces are limited, so you need to register now. Our prices are affordable. For more information, contact us at Holy Trinity Family Pilgrims, Albert Basin, Royal South Docklands, London E16 2QY, or call Pastor Elijah Kumuyi on 079 846 348 98 or Captain Mother Hassan on 078 721 379 53. Our spiritual journey awaits you. Hey, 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 hey. Holy Trinity Family Pilgrims, àgbà nínú ìrìn àjò mímọ́ lọ sí ìlú Jerusalem, àtúntìdé o. Ṣé Kìrìsìtẹ́nì ni ẹ̀yin? Ǹjẹ́ ẹ tiẹ̀ nífẹ̀ẹ́ Jésù? Ǹjẹ́ ẹ fẹ́ fi ojú ara yín rí àwọn ohun tí Jésù Olúwa wa ṣe nígbà ayé rẹ̀? Bóyá ó tiẹ̀ ti pẹ́ tẹ́ ẹ ti ń fẹnu ẹnu lọ sí Jerusalem lọ́dọọdún, àsìkò yín ti tó o. Ẹ tẹ̀lé wa nílé iṣẹ́ wa, Holy Trinity Family Pilgrims, lọ́dún yìí ká ẹ lè rí ìyanu Ọlọ́run. Ara àwọn ibi tí a ó lọ ni wọ̀nyí o: River Jordan, Mount Carmel, Òkun Galilee, Nasareti, ibi tí a ti gbé bí Jésù, Jericho, ọgbà Gethsemane, Bethlehem ti Judea, ibi tí a gbé sin Jésù sí, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ibi tí ẹ ti ń gbọ́nu Bíbélì látọjọ́ tó ti pẹ́. Nípasẹ̀ ìrìn àjò yìí, òye nípa Bíbélì yóò yé yín sí i, ẹ ó sì tún súnmọ́ Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ. Lára àwọn ohun tí ẹ ó ṣe ni wọ̀nyí o: ẹ ó gorí òkè Beatitude, ẹ ó ṣe baptism nínú odò Jọ́dánì, ẹ ó dé ilé Maria àti Joseph, àwọn òbí Jésù, ẹ lè wẹ̀ tàbí lẹ́fọ̀ọ́ nínú òkun Dead Sea, òkun iyọ̀. Ẹ lè fi ìwé ẹ̀bẹ̀ àdúrà yín sílẹ̀ ní Wailing Wall, níbi tí àdúrà ti ń gbà ní wàrà ṣẹṣà. Àníṣẹ́ ẹ ó lọ gbogbo ipasẹ̀ tí Jésù Kristi lò nígbà tí ń bẹ láyé nílé iṣẹ́ Holy Trinity Family Pilgrims. Ìtura yín nínú ara àti nínú ẹ̀mí ló jẹ wá lógún o. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹni tó ti bá wa rìn tí wọ́n sì gbádùn wa.
We really enjoyed today. We moved around, we saw what they do, the culture and everything. And that brings the better understanding of the Bible and even the man, our Lord Jesus Christ, to us. So we are more delighted and more happier today, and the knowledge that we get today is uncomparable.
Holy Trinity Family Pilgrims tó ń bẹ nílùú London yóò ṣe ìtọ́jú yín láti ilé tẹ́ ó fi lọ ìrìn àjò, tẹ́ ó tún fi wá dé ilé padà kókóókó. Ó ti pẹ́ tá a ti ń ṣe é, a ó tún ṣe lọ́tẹ̀ yìí lágbára Ọlọ́run Ọba. Ààyè péréte ló wà nílẹ̀ ṣá o. Nítorí náà, ẹ tètè wá fi orúkọ sílẹ̀, owó wa ò sì ní ga yín lára rárá rárá. Fún àlàyé kíkún, ẹ kàn sí wa nílé iṣẹ́ wa, Holy Trinity Family Pilgrims ní Albert Basin, Royal South Docklands, London E16 2QY, tàbí kí ẹ pè sórí aago Pásítọ̀ Elijah Kúmúyì lórí 079 846 348 98 tàbí Captain Mother Asin lórí aago 078 721 379 53. Ó yá o.
Hakeem Fẹ́mi Adéníyì, ìyanu tẹ́tí ń gbọ́, tẹnu sọ, tójú ń rí nínú November, ọ̀run kò ṣe nú ayé ẹ. Bàbá mi Àpọ́sù Adébàmbọ̀, lórúkọ Jésù, àmì àróró lórúkọ Jésù kò ní gbẹ. Your anointing will not dry up.
Amen.
Abímbọ́lá, mo gbàdúrà fún orúkọ Jésù, agbára tí èèyàn máa fi ń ṣe ohun gbogbo tó máa tayọ ju ògo èèyàn lọ, ní orúkọ Jésù, ọ̀run kó gbé wọ̀ ọ́.
Àmín Jésù.
Ò ní wà bákan náà.
Àmín Jésù.
This is time for prayer. If you want something from God that you want God to do for you, something that very important, it's time for you to call for prayer. We are ready to attend to your prayer. A ṣetán láti gbàdúrà fún àwọn èèyàn tó bá fẹ́ kọ́ ya gbàdúrà fún àkókò wọ́n. Then, and if you want to call maybe after the program for prayer counseling, you can call on this number as well: 0787 194 1284. If you want to come after this program for prayer counseling, you can call on this number: 0787 12 0787 194 1284. If you want prayer after the program, then we can also pray for you. But now, what are we talking about? We're talking about we should make ourselves useful for the Christ. You are created to use your talent for God. The talent that God has given you, everything that God has deposited in your life, we are just trying to encourage you to use it for Him. He has not given you talent or anything just for the sake of giving. He has given you for a purpose. So why can't we just develop ourselves and use that talent for Him? Whatever may be the situation that does not allow you to discover your calling or your talent today, and I pray that the Lord Almighty will break the yoke.
Amen.
I said the Lord will break the yoke.
Amen.
I said the Lord will break the yoke.
Amen.
Mo fẹ́ níbikíbi tí ẹ bá wà, wherever you are, we're going to call for a prayer, and I want you to pray along with me. Jẹ́ kánú rẹ̀ ṣògo lórí mi. Jẹ́ kánú rẹ̀ ṣògo lórí mi. Èmi tí ó lè nìyàn, èmi tí ó lè dìde. Jẹ́ kánú rẹ̀ ṣògo lórí mi. Alágbára o, jẹ́ kánú rẹ̀ ṣògo lórí mi. Ọlọ́run o, jẹ́ kánú rẹ̀ ṣògo lórí mi. Ọlọ́run, èmi tí ó lè nìyàn, èmi tí ó lè dára. Jẹ́ kánú rẹ̀ ṣògo lórí mi. Sọ fọlọ́run níbikíbi tí ó wà, torí pé Ọlọ́run sọ pé Ọlọ́run mi ò gbẹ́kẹ̀lé ẹnì kankan, ìwọ ni Ọlọ́run tí èmi gbẹ́kẹ̀lé. Nínú oṣù tí mo wà nínú rẹ̀ yìí, November, ó kù oṣù kan náà ká parí ọdún 2018. Mo fẹ́ sọ fún ọ pé ọ̀rùn tó wà níta sì lè ṣaṣọgbẹ. You can still receive, and this is the period of receiving. Sọ fún Ọlọ́run pé kí Olúwa kó jọ nínú àánú rẹ̀, pé àánú Ọlọ́run kó gbé ọ dìde nínú ipò tí ọ̀tá fi ọ́ sí. Sọ pé kí àánú Ọlọ́run kó gbé ọ dìde, àánú Ọlọ́run kó ṣògo, àánú Ọlọ́run tó ṣiṣẹ́ lórí ìtẹ́ ìdájọ́ kó ṣiṣẹ́ lórí ògo ayé rẹ̀. Ó yẹ sọ́jà àdúrà bẹ́ẹ̀. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run ọba tó lóhun gbogbo, ẹ̀mí mọ́, jẹ́ kí àánú rẹ̀ kó ṣògo nínú ayé mi. Alágbára gíga, jẹ́ kí àánú rẹ̀ kó ṣògo nínú ìrìnàjò mi. Àánú rẹ̀ tó kọjá oróògbé èèyàn, àánú rẹ̀ tí ẹnì kankan ò ní mọ ibi tó ti wá nínú ọdún yìí, nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ yìí, Ọlọ́run alágbára o, àánú rẹ̀ ní ọkọ̀ Jésù, jẹ́ kó ṣògo lórí mi, jẹ́ kó ṣògo lórí mi. I want an uncommon favour, uncommon favour. I want uncommon favour, O Lord. Let your mercy, let your mercy show up for me anywhere I go, O Lord. As from now, let your mercy work for me. Let your mercy work for me anywhere I go. Even wherever they rejected me, let them continue to accept me. Let them continue to accept me. Ó yá, máa gbàdúrà bẹ́ẹ̀, máa sọ fọlọ́run. Continue to tell God, wherever they rejected you, they will continue to accept you. Wherever they said no, they will continue to say yes. They will continue to say yes. They will continue to say yes. Ó yá, máa gbàdúrà. Continue to pray, continue to pray, continue to pray, continue to pray, continue to pray. In Jesus' mighty name we have prayed. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Àmín Jésù.
Mo ní ní orúkọ Jésù ní a gbàdúrà.
Àmín Jésù.
Ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró, hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró, hallelujah. The Bible recorded that the land opened and swallow all the enemy of the children of Israel. And the Bible recorded that this same land is sent an help to a Moses. Ilẹ̀ lanu, wọ́n gbé Mose níjà níwájú àwọn ọ̀tá rẹ̀. Ní orúkọ Jésù, mo gbàdúrà wípé gbogbo ọ̀tá ayélujára nínú ayé ní orúkọ Jésù, ilẹ̀ lanu kó gbé wọn mì.
Àmín Jésù.
Mo ní ilẹ̀ lanu kó gbé wọn mì.
Àmín Jésù.
Dáre ọmọ Akínwá, mo gbàdúrà pé ní orúkọ Bàbá àti Ọmọ, Ọlọ́run tó máa gbéyàn sókè Ní orúkọ Jésù, ọ̀run kó gbé ọ̀gá jayé lọ. Babátúndé Kalẹ̀ Jayé, mo gbàdúrà ní ìlú tó wà ní Ondo State, Ọlọ́run kò sọ ọ́ di ọba. Ní ìlú tó wà, gbogbo tó ń bẹ̀rẹ̀ fún ní orúkọ Jésù, ọ̀run kò ṣe fún ọ. Nínú oṣù yìí ni kò ní kọjá. Ọlọ́run ọba tó mú Joseph jọba nígbà ẹ̀mọ̀, ní orúkọ Jésù, ní ìlú Ondo State, ní orúkọ Jésù, Kalẹ̀ Jayé Túndé, Ọlọ́run kò sọ ọ́ di ọba. Gbogbo ohun tó ti ní tí ẹni sọ pé kò lè ṣẹṣẹ mọ́, mo gbàdúrà ní orúkọ Jésù, pẹ̀lú oore ọ̀fẹ́ tọjọ́ òní, pẹ̀lú ìgbà àti àfihàn mọ́rọ́yàn ní orúkọ Jésù, gbogbo ohun tó ti ṣe ní orúkọ Jésù kò bẹ̀rẹ̀ sí ṣe bẹ́ẹ̀. Mo ní kò bẹ̀rẹ̀ sí ṣe bẹ́ẹ̀. Mo ní Kalẹ̀ Jayé kò bẹ̀rẹ̀ sí ṣe bẹ́ẹ̀. Nígbà tó bá máa pè ní orúkọ Jésù, ìyanu ńlá, ìyanu tó máa sọ pé Ọlọ́run ti ṣe, ìyanu ńlá tó máa sọ pé Ọlọ́run ti ṣe ní orúkọ Jésù, kò rí bẹ́ẹ̀ fún ọ. Nígbà tó bá máa di òpin oṣù yìí ní orúkọ Jésù, mo ní you will stand as a living testimony. I decree every difficulty in your life, every difficulty in your journey that has put in the one place today, the Lord of hosts, he will rebuke every reproach. I said the Lord will rebuke all reproach. Everything will turn to testimony. It is settled with you in Jesus' mighty name. Dára kí wọ́n mọ̀ lọ́wọ́ kó gbé ọ sókè. Ọmọ lọ́wọ́ ní ọkọ̀ Jésù, ọ̀run kó gbé ọ sókè. Ò ní já ṣubú, ò ní ṣubú, ò ní dààmú, ò ní dààmú. Nínú oṣù yìí, ọ̀run kó fà ọ sókè. Ìyanu tó ti ń gbọ́, tí a ń sọ tó jú rí, ní ọkọ̀ Jésù, ọ̀run kó ṣe fún ọ. Àti sẹ́ẹ̀ mọ̀dẹ́sọ́lá, mo gbàdúrà fún ọ, ìfọkànbalẹ̀ nínú ìlú inú ọkọ̀ Jésù, ọ̀run kó fi lé ọ lọ́wọ́. Gbogbo tó o fẹ́ nílùú, ọ̀run kó yọ̀ọ̀dá fún ọ. Ẹ̀mí mọ́ kó yọ̀ọ̀dá fún ọ. Ẹ̀mí mọ́ kó yọ̀ọ̀dá fún ọ. Ọlọ́run kó yàn fún ọ. Ọlọ́run kó yàn fún ọ. Ò ní gbégbélógún ọ. Mo ní ò ní gbégbélógún. It is settled. It is settled. It is settled. It is settled. Mo ní it is settled. It is settled. Ọ̀rọ̀ ẹ̀ dẹ̀rín, ọ̀rọ̀ ẹ̀ dayọ̀. Mo ní ọ̀rọ̀ ti dẹ̀rín, ọ̀rọ̀ ẹ̀ dayọ̀, ọ̀rọ̀ ẹ̀ dẹ̀rín, ọ̀rọ̀ ẹ̀ dayọ̀. Mo ní kó di orí ẹ̀mú níbi tó bá wà, kó di orí ẹ̀mú, kó kọ orin yìí pẹ̀lú mi. Orí mi kọ́, orí mi kọ́ ya. Hold on to your head and sing this song along with me. Orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ tí ó dá o. Orí mi kọ́ ya, ọkọ̀ ọkọ̀. Orí mi kọ́ lọ́wọ́, orí mi kọ́ ya, orí mi kọ́, ẹlẹ́dàá mi kọ́ ya o, ẹlẹ́dàá mi kọ́ tí ó dá o, ẹlẹ́dàá mi kọ́ ya. Thank God that every wicked people, gbogbo àwọn èèyàn bí èṣù, èyí tó wá ìṣubú mi, ní orúkọ Jésù, Olúwa máa kọ lù wọ́n, Ọlọ́run máa kọlù wọ́n. Everyone that looking for your downfall, thank God that God should cause them, that Lord Almighty cause them. Sọ pé gbogbo ẹnikẹ́ni tó wá ìṣubú ẹ, kó lọ́ọ́ kó kọlù wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó wá ìṣubú mi, gbogbo ẹnikẹ́ni kan tó wọ́n pé sẹ́ẹ̀ pé wọ́n wá ìṣubú mi nínú ìlú yìí ni, láàrin ìdílé bàbá ni, láàrin ìdílé ìyá ni, níbikíbi, láàrin àwọn ọ̀rẹ́ ni, gbogbo ẹnikẹ́ni tó wá ìṣubú mi, gbogbo ẹnikẹ́ni tó wá ìparun mi, ní orúkọ Jésù, Olúwa kọlù wọ́n, ẹ̀mí náà kọlù wọ́n, Olúwa kọlù wọ́n, ẹ̀mí náà kọlù wọ́n. Àjíkà Ibrahim, mo gbà ládùúrà wípé láti òní lọ, ọmọ òṣì mọ́. Mo ní láti òní lọ, ọmọ òṣì mọ́. Mo ní láti òní lọ, ọmọ òṣì mọ́. Láti òní lọ, ọmọ òṣì mọ́. Kọ́kọ́rọ́ ìyàsókè, kọ́kọ́rọ́ ìṣológo nínú ọ̀sẹ̀ yìí, èyí tó wọnú rẹ̀ tí ọjọ́ kìíní ní ọ̀sìn inú ọkọ̀ Jésù, ọ̀run kò fà á lé ọ lọ́wọ́. Ohun tó wà níwájú rẹ̀ tó wà gbọ́kàn lè ṣẹ̀ṣẹ̀ mọ́, mo ní ọ̀rẹ́ àlọ́jọba níbẹ̀. It is settled. Adájọ́ tó sọ pé ọ̀rọ̀ rẹ̀ ṣeṣe lọ́lọ́pàá o, mo sọ fún ẹ látòní lọ, ọ̀run kò jà fún ọ, ọ̀run kò jà fún ọ, ọ̀run kò jà fún ọ, ọ̀run kò jà fún ọ. Ibi tí ọ̀tá rò pé wọ́n lè tẹ̀ ní ọkọ̀ Jésù, kò bẹ̀ síjọba ń bẹ̀. Mo ní kò bẹ̀ síjọba ń bẹ̀. Ìyanu kò bẹ̀ sí ṣẹlẹ̀ náà yẹ, ìyanu kò bẹ̀ sí ṣẹlẹ̀. Ọ̀run kò sún ọ síwájú, alágbára kò sún ọ síwájú, Olúwa kò sún ọ síwájú, Olúwa kò sún ọ síwájú. Ẹ̀ mo lọ́run kò sún ọ síwájú. Mo lọ́run kò sún ọ síwájú. Òtún wà bákan náà mọ́. Alágbára lọ́lọ́run mi o, alágbára ni Jésù mi o, bó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọ́lọ́run mi. Ọlọ́run ẹ dá gbogbo ògo padà fún Ọlọ́run ní gbogbo àwọn ọkọ̀ tí ó wọ̀ mí.
Gbogbo àwọn ọkọ̀ tó wù mí, gbogbo àwọn ọkọ̀ tó tún máa wo program ní orúkọ Jésù, alágbára, mo gbà á ní orúkọ Jésù, ayé wọn má jọ wà bákan náà mọ́. Ẹ̀mí mọ́, ayé wọn má jọ wà bákan náà mọ́. Gbogbo àwọn tó wo program yìí, gbogbo àwọn tó tún máa wò ó ní orúkọ Jésù, I pray for the passport to the release to the kingdom of God. Ọ̀rọ̀ kó jogún ẹ̀ fún yín. Mo ní ìwé rere láti wọ ìjọba Ọlọ́run láì ní ìdíwọ́ ní orúkọ Jésù, ọ̀run kò fi lé lọ́wọ́. Ẹ̀ mà tún wà bákan náà mọ́. Mo ní ẹ̀rí wà bákan náà mọ́. Oṣù yóò dára fún yín. Oṣù yìí ti dára fún yín. Oṣù tó ti dára fún yín. Ọ̀sẹ̀ ti dára fún yín. Ẹ̀ wà bákan náà mọ́. Níbi tí ọ̀rọ̀ wọn kò dàbí ba nígbà tí a fẹ́ gbàdúrà, a fẹ́ kásẹ̀ ètò náà kúrò lẹ̀. Mo fẹ́ kó tẹríba nígbà tí a máa gbàdúrà fáwọn èèyàn. Tó sọ fọlọ́n pé, "Do something new in my life, something precious in my life, something wonderful in my life. Oh Lord, alágbára gíga o, do something new in my life, something precious in my life, something wonderful in my life, oh Lord." Ìyanu ọba síjú adé, mo gbà ládùúrà pé iṣẹ́ tí o ń ṣe ní orúkọ Jésù, ọ̀run kó polongo rẹ. Ẹ̀mí ló kó polongo rẹ. Ohun rẹ, ìyanu rẹ tí ayé dì mọ́, tó dì mọ́, tó sọ pé sí àwọn ò ní fílẹ̀, by fire by force they will release it for you. Ògùn rẹ tí ayé dì mọ́, tó sọ pé kò wọ́n ò ní fílẹ̀, I said by fire by force they will release it for you. Láti òní lọ, Ọlọ́run máa lo ògo rẹ. Láti òní lọ, Ọlọ́run máa lo ògo rẹ. Láti òní lọ, Ọlọ́run máa lo ògo rẹ. Ọlọ́run kò gbé ẹ̀mí fún ọ, ọkàn kò balẹ̀, òní dààmú mọ́, òní sunkún lórí ọmọ, òní sunkún lórí ọmọ, òní sunkún lórí ẹ̀mí, òní sunkún. Ọ̀run kò sọ ọ́ dọba. It is settled. Sọ pé, "Do something new in my life, something precious in my life, something wonderful in my life. Oh Lord, alágbára o, do something new in my life, something wonderful in my life, something precious in my life, oh Lord." Ká tó gbàdúrà, sáré sọ pé báyìí kọ́ ni ò mà rí lọ. Ọlọ́run kò sọ pé báyìí kọ́ ni ò mà rí lọ. Àwọn gbogbo ìṣòro tí a kò bí mi mọ́, àwọn ìdààmú tí a kò dá mọ́ mi, lórúkọ Jésù mo wá fọwọ́ sọ̀yà pé báyìí kọ́ ni ò mà rí lọ. Your testimony, it is abundant. Your word, your situation will turn to testimony. Mo sọ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, mo ní ní orúkọ Jésù, gbogbo ohun tó ti rò pé ó ti pín, gbogbo ohun tó rò pé kò lè ṣeéṣe, ní orúkọ Jésù, àánú Ọlọ́run kò ṣògo lórí rẹ̀. Mo ní àánú Ọlọ́run kò ṣògo lórí rẹ̀. Ó yá, ẹ jẹ́ ká gbàdúrà. Ṣe ó fọ́ Jésù Kristi, Máíkẹ́lì mímọ́, ayérayé, ọba ìyanu, ọba tí gbòǹgbò àròyé, Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ gbé orúkọ yín ga níbi tí ẹ ti bẹ̀rẹ̀, Ọlọ́run, níbi tí ẹ mú wa dé, níbi tí ẹ ń bá wa lọ, fún ohun tí ẹ ti ṣe nínú ètò yìí àti fún ohun tí ẹ tún máa ṣe. Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ yín. Ògo ní forúkọ yín, ògo ní forúkọ yín. Ọlọ́run, ó yá gbọ́ ọpẹ́. Ẹ̀mí mọ́, ó yá gbẹ̀yìn. Kì í ṣe pé àmọ́ ṣe, Ọlọ́run. Ọlọ́run, kì í mọ̀ ṣe pé àmọ́ ṣe, kì í ṣe nípa agbára wa bí kò ṣe pé nípa oore ọ̀fẹ́ rẹ. Ìwọ ló sọ pé àwọn ìránṣẹ́ rẹ, ó sọ fún ọmọ rẹ, ìwọ mọ̀ pé nígbà kan bá gbọ́ pàdé, ìwọ sọ pé gbogbo ohun tó tó pé ọmọ bẹ̀ sí tó fún wọn, gbogbo ohun tí ó bá béèrè, ìwọ sọ ní pé ìwọ yóò máa ṣe fún ọ nínú program yìí. Ọlọ́run ló ti méjèèmú rẹ tó bá mi dá, torí pé mi ò dá ṣe, ìwọ ló ní kí n tẹ̀síwájú kí n máa gbàdúrà fún àwọn èèyàn wípé ká máa parapọ̀, ká máa yàn, ká máa gbàdúrà fún ọ. Mo wá fún ìpè àti ọ̀rọ̀ náà tó sọ àtàṣẹ náà jáde lónìí ní orúkọ Jésù. Mo gbàdúrà pé gbogbo ìdààmú àti ìpọ́njú nínú ayé, ní orúkọ Jésù, mo ní kó wọlé lọ bẹ́ẹ̀. Gbogbo ẹkún àsunrìn, ìwọ tó wọ́n pẹ́, Ọlọ́run, àkókò tí tó fún mi láti àkókò tó fún ọ láti yàn fún mi, Ọlọ́run tó wọ́n wọ́n pẹ́, báwo ló ti fẹ́ ṣe? Mo gbàdúrà pé ní àkókò orúkọ bàbá àti ọmọ, òní gbégun elégun. Mo ní òní gbégun elégun. Ìwọ tó wọ́n pẹ́, Ọlọ́run, mo fẹ́ kó sọmọ fún mi, Ọlọ́run, mo wá gbàdúrà.
Tó wojú rẹ fún ìdí kan tàbí èkejì, ìwọ ni ọba, ìwọ lọba tó lè ṣe ohun tí ẹnìkan ò lè ṣe. Wọ́n gbà á ládùúgbò wípé, torí pé Bíbélì sọ pé nígbà tí Hánà tó wá sí Sílò, ó bá Ọlọ́run pàdé. Nígbà tó di wòye ọdún tó bọ̀, ó máa yọ̀ padà wá ní. Mo gbà á ládùúgbò lónìí, gbogbo ẹ̀yin kẹ́ni tẹ́ fẹ́ kú fúrúgbìn lónìí, ní orúkọ Jésù, ẹ ó fàyọ̀ ká. Mo ní ẹ ó fàyọ̀ ká. Mo ní ẹ ó fàyọ̀ ká. Mo ní ẹ ó fàyọ̀ ká. Mo gbà á ládùúgbò pé lónìí, látòní lọ, gbogbo tí ẹ béèrè fún, gbogbo tí ẹ fẹ́, Ọlọ́run kò ṣe fún yín. Àtàlẹ́kárí ayé àyèbí lọ́nà, mo ní kò ṣe fún yín. Ìdààmú oṣooṣù, gbogbo tó ń ba oṣù jẹ́, ní orúkọ Jésù, Olúwa kó dópin. Gbogbo tó ń ba ayọ̀ jẹ́, Olúwa kó dópin. Mo ní gbogbo tó fa wàhálà, tó fa kó àsunrìn, tó fa ìdààmú, látòní lọ nínú oṣù yìí, oṣù Nọ́fẹ̀mbà, Ọlọ́run kó gbà wí. Gbogbo ipá àti èṣù, gbogbo ipá Sátánì tó sọ pé ká má rọrùn lọ, ní orúkọ Jésù, Olúwa fi iná sún dànù. Ẹ̀mí wọn kò fi iná sún, alágbára kò fi iná sún, Ọlọ́run kò fi iná sún, Ọlọ́run kò fi iná sún. Ẹ̀ní jábọ́, ẹ̀ní ṣiṣẹ́, ọgbọ́n àmúbọ́ dájú wákàtí lọ nínú ayé yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kọ́lọ́ kó yàn fún yín, gbogbo ogun àmúbọ́, ní orúkọ Jésù, Olúwa kó lè jìnnà fún yín. Alágbára kó lè jìnnà fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ìgbèlú, ìwé ìgbèlú, ní orúkọ Jésù, tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àtàwọn tó tẹ̀dó ní sínú rẹ̀, nígbà tó fi ìdí ẹ̀sẹ̀ lórí òkun, tó sì gbé kalẹ̀ lórí ọ̀sùn mi. Ọlọ́run pàṣẹ fún Abraham, wọ́n ní kó máa lọ sí ìlú àjèjì láì fún ní nọ́mbà kan, fún ní postcode. Nígbà tó débẹ̀, Olúwa sọ́jọba tó ń bẹ́ẹ̀ tí Ọlọ́run ti mú wọn wá sí ìlú yìí, ní orúkọ Jésù, Ọlọ́run tó mú wá sí ìlú tẹ wà lọ́wọ́lọ́wọ́, yálà àbíkíbi tẹ́ ti ń gbọ́ mi, ní Germany ní Amẹ́ríkà ní London, ní orúkọ Jésù, Olúwa kó gbà lúlọ̀ fún yín. Torí ẹgbẹ́ omi lónìí, torí ẹgbẹ́ Ọlọ́run ní orúkọ Jésù lónìí, ní ọ̀sẹ̀ yìí, lẹ́tà ayọ̀ kó wọlé tọ̀ yín wá. Mo ní lẹ́tà ayọ̀ kó wọlé tọ̀ yín wá, lẹ́tà ayọ̀ kó wọlé tọ̀ yín wá. Mo wá gbàdúrà fún gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ń lò lórí òkè yìí nínú ìbílẹ̀ rédíò. Mo gbà lọ́dọ̀ ìlọ́kọ̀ Jésù, ẹni ṣubú ẹ̀mí o, ẹni ṣubú ọ̀rọ̀ o, ẹni ṣẹ́gun fún àwọn èèyàn ní orúkọ Jésù, ẹni fọmọdógún o. À ń gbàdúrà fún àwọn èèyàn, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ gbógun ti àwọn ìránṣẹ́ Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ gbógun, torí pé a ti sọ̀rọ̀ Ọlọ́run lónìí, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ gbógun, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ yọwọ́ ẹbí fún, ní orúkọ Jésù, Olúwa kọlù wọ́n, torí pé a tú àwọn èèyàn sílẹ̀. Gbogbo ẹni tó bá fẹ́ kọjú ìjà sí wọn, ní orúkọ Jésù, Olúwa gbé wọn sínú ìdè. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ gbé ayé wọn sínú ìdè, mo pa láṣẹ mi ò dá lọ́gbà láti òní lọ. Gbogbo ẹnikẹ́ni tó rò pé àìránṣẹ́ tó pé ó ti ṣiṣẹ́ Ọlọ́run, tó pé ó ti tó àwọn èèyàn sílẹ̀, ẹ jẹ́ ká parapọ̀ ká dáná mi fún gbogbo ẹnikẹ́ni tó wà níbi ìkọ̀kọ̀ tó fẹ́ dáná, tó fẹ́ tẹ̀fà sínú ìmọ̀lẹ́ wọn, ní orúkọ Jésù, Olúwa jẹ́ kó ṣubú lójijì. Ẹ̀mí náà jẹ́ kó ṣubú lójijì. Mo wá gbàdúrà fún gbogbo ọkọ̀ tó ń gbọ́ wa, gbogbo ọkọ̀ tí à ń gbàdúrà fún, ní orúkọ Jésù, gbogbo tó jẹ́ bí òdò ọkọ̀ yín, gbogbo tó fún ká máa sunkún, gbogbo ọkọ̀ ohun tí ẹ tẹ́ wá káàkiri, ní orúkọ Jésù, ọ̀run kò ṣe fún yín. Ìbílẹ̀ rédíò, ní orúkọ Jésù, kò ní dààmú. Ní orúkọ Jésù, iléeṣẹ́ náà kò ní jóná. Agbára mímọ́, ní orúkọ Jésù, kó máa tukọ̀ náà lọ bẹ́ẹ̀. Mo gbà ládùúrà pé gbogbo àwọn tó lọ ń lò bí ẹ̀kọ́ àti àdá nínú iléeṣẹ́ ní orúkọ Jésù, mo bẹ̀ Ọlọ́run nínú àánú rẹ̀, ní orúkọ Jésù, wọn ò ní ṣubú ẹ̀mí o, wọn ò ní ṣubú ara, wọn ò ní ṣubú ẹ̀mí, wọn ò ní ṣubú ara. Gbogbo ọkọ̀ tó wò wá, mo gbàdúrà fún yín ní orúkọ Jésù, ẹ̀ mà ní dààmú o, ẹ̀ ní mọ̀ṣì, òṣì ò ní jẹ́ tiyín, òṣì ò ní jẹ́ tiyín o, òṣì ò ní jẹ́ tiyín, òṣì ò ní jẹ́ tiyín, ẹ̀ní bàbá kan náà. Olúwa dára lọ́rẹ̀ Victor, mo gbàdúrà fún ọ dàrẹ́là ní orúkọ Jésù, Olúwa kó ta sókè fún ìyanu. May the Lord catapult you for glory. Mo lọ́wọ́ kó fa sókè bí ìyanu, gbogbo tó bá ti dé kó dọba. Mo gbàdúrà pé gbogbo ọkọ̀ tó wù wá àti gbogbo àwọn ètò tó máa wo prógàmù yìí, ayé yìí kò di ọ̀tun, ẹ wọ̀ bákan náà mọ́, ìyanu kò ṣẹlẹ̀. Ó ṣé Ọlọ́run, ó ṣé alágbára, ògo forúkọ yín, ògo forúkọ yín, Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.
A máa dágbére lórí ètò náà. Orúkọ mi ò tí ì yí padà gẹ́gẹ́ bí mo ṣe sọ, èmi ní Evangelist Dayo, aka Wonder Dayo. Tẹ́ bá fẹ́ ká gbàdúrà fún yín lẹ́yìn ètò yìí, ẹ pè sí nọ́mbà 07871941284, tàbí tẹ́ bá fẹ́ ká gbàdúrà fún yín, ẹ bá pàdé lórí ètò yìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní dédé agogo 6 títí di aago 7. Mo gbà á ládùúrà pé Mo fi yín sí abẹ́ ìṣọ́ Olódùmarè, ààbò Ọlọ́run kó wà pẹ̀lú yín. Ẹ mà ní ṣubú ẹ̀mí o. Ó dìgbà.